Ìbà lọ́wọ́ Elédùmarè, ìbà àgbà, ìbà àwọn yèyé, ìbà ẹ̀yin bàbá. Ẹ̀rí láàárọ̀ yìí, kí n tó sọ̀rọ̀ tí mo ní fún àwọn bàbá wa, Ìbà Gani Adams, Ààrẹ Laji Abbas, àti bàbá mi, ààrẹ aṣáájú gbogbo ọmọ Yorùbá, bàbá mi Tinubu. Ẹ já sọ̀rọ̀ lórí ewé yìí. Èékánná ọwọ́ ní ṣẹ́gun ẹ̀gúsí. Àtòrìkì bọ́ sára ọmọdé, kó bọ́ sára àgbà kí wọ́n má mọ̀. Kódà kó ṣe eégún tó fi ń ṣọdún, bátòrí bá kàn á gbọ́nra nù. Gbogbo iṣẹ́ tí gbogbo yín bá ṣe láyé, ó máa máa nípa sí rere. Gbogbo ẹ̀dá tó ní pé ò ní ṣàṣeyọrí lábẹ́ bó tilẹ̀ òun kórí, ìjì òun àjà ọ̀run á parapọ̀, tọ̀run òun táyé wọ́n á parapọ̀, ẹgbẹ́ rẹ òkè, ẹgbẹ́ rẹ ilẹ̀, wọ́n á parapọ̀, wọ́n á pa wọ́n rẹ́ láyé. Àtèmi àti ẹ, ẹni tó ní àní ṣàṣeyọrí, inú wa ò ní dùn, tàbí tó gbèrò ibi sí wa, kòtò tí wọ́n gbẹ́lẹ̀, wọ́n á forí ara wọn gbé ni o. Àwọn ni wọ́n á jìn sí ẹbọ tó torí wa gbé arúgbó wọn, odò tọ́tọ́rí wa wẹ̀ á domi àgbáyé gbé wọn lọ lágbára Èdùmàrè. Ẹlẹ́yà ayé tó torí mi àti ẹ gbàbọ̀dé, ẹlẹ́yà ọ̀run á kó wọn lójú, àfìjà lọ wọn, wọ́n gbé wọn lọ. Gbogbo ẹni tó bá ní pé ká ṣe eré tó dúró tì wá, lágbára Ọlọ́run, ẹ ò ní mọ̀ nira. Má dìtẹ̀, má ṣàbòsí èèyàn, fi gbogbo alábòsí lẹ̀. Ire á gbé ẹni rè, ilẹ̀ kò ní ṣàìpò ṣìkà. Ẹ wo ewé yìí dáadáa, ewé tó ń pè ní ewé àtòrèrè fẹ́ni tí ò.